Ọ̀kan lọ́mọ kì í sọ̀kan lọ́mọ. Níbi tá a ti sọ̀rọ̀ nípa owó Aláàfin, ká sọ sakata pàràtàgbà síntọ́ pé Aláàfin jowú Ọ̀ọ̀ni, because Ọ̀ọ̀ni fi ìyàn jẹ Ọ̀kan lọ́mọ Oòduà, Aláàfin náà fi ìyàn jẹ Ọ̀kan lọ́mọ of Yorùbá land. Ọ̀rọ̀ tó rùn létí ni, ọ̀rọ̀ tí ò nítumọ̀ ni, orin ò kí ń dùn lẹ́ẹ̀mejì, ọ̀rọ̀ tí ò dùn ni, torí pé Ọ̀kan lọ́mọ ọ̀nù ọ̀kan lọ́mọ nìkan kọ́ lóye tí ń bẹ ńlẹ̀ yìí, tí ká sọ pé gbogbo oyè tí Ọ̀ọ̀ni bá ti jẹ ńlá láàfin náà jẹ, kálàfin ó yá tètè lọ jọ̀dọ́lé, kí gbogbo lẹ káàárọ̀ òjíire ó lọ yan Ààrẹ Ọ̀nà Kakanfò, káwọn náà lọ yan Máyégún. Gbogbo ìtàn bá ti ń jẹ lọ́yọ̀ọ́, kí gbogbo lẹ káàárọ̀ òjíire ó lọ máa jẹ, kálàfin àtọ̀yọ́ lè mọ̀ wípé gbogbo agbára àti territory àwọn ò kọjá Ọ̀yọ́ Aláàfin nìkan. Àgọ́dọ̀yọ́, àgọ́ ọ̀já tọ́dàgọ́dọ̀yọ́, àgọ́dọ̀yọ́ tọ́dọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà tọ́dọ̀yọ́ Aláàfin. Gbogbo transition yín la mọ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde lórí ìtàkùn ayélujára. Èyí tó gbé mi wá gangan
Finally, I'm charging.
Ó ní àtẹ̀jáde kan tó jáde nípa Ṣèyí Tinubu. Ṣe mọ̀ pé ó kùn ní gògògò kọ́mọ̀ níbi tó ti gùn wá. Ọmọ ààrẹ ní Ṣèyí Tinubu, olóríire ọmọ lọ́ọ̀yà látilẹ̀ mi bá fi joyè Ọ̀kan lọ́mọ, kò sí ní tó bá dé ńbẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ sẹ́gbẹ́ gògóńgò kékeré kan bàbá fi jọ máa lọ. Ọ̀kan lọ́mọ Oòduà a lè fi wé Ọ̀kan lọ́mọ ọ̀fọ̀yọ́, ó jìnnà síra wọn, because Ọ̀kan lọ́mọ Ọ̀yọ́ kò dé Ìbàdàn, tó bá dé sẹ́yìn láàrin wọn ni kò dógbómọ̀ṣọ́. Ó ti túmọ̀ sí pé kò cross border kúrò lọ́yọ̀ọ́, lọ́yọ̀ọ́ territory. Ìbàdàn ọ̀dẹ̀ sí lọ́yọ̀ọ́ territory, Ẹ̀gbá ò sí lọ́yọ̀ọ́ territory, Ìjẹ̀bú ò sí lọ́yọ̀ọ́ territory, Ilé Ifẹ̀ ò sí lọ́yọ̀ọ́ territory. Ọ̀kan lọ́mọ of Yorùbá land kò dé Kiri, kò dé Wò, kò dé Jìgbò, kò dágbà, kò dóṣogbo, kò dẹ́dẹ́, kò dé Ilé-Ifẹ̀, kò dé Jẹ̀ṣà, kò dé Gómìnà, kò dé Làá, kò débì kankan. So ìyẹn ló wá jẹ́ ká mọ̀ wípé ọmọ tí wọ́n fi joyè gan-an, Ọọ̀nìrìṣà ló mú gẹ́gẹ́ bí bàbá. Ọọ̀ni ló mú gẹ́gẹ́ bí bàbá. Ńgbà tí yóò ṣe ìgbéyàwó, Ọọ̀ni ni father of the day. Báwọn fi fọ́tò hàn wọ́n, Ọọ̀ni ni father of the day. Ẹ rí i pé àjọṣepọ̀ tó dán mọ́rán ń bẹ láàrin bàbá àtọmọ. Bàbá àtọmọ rèé, Ọọ̀ni rèé, Ọọ̀ni àtọmọ ẹ̀ rèé, tán jọ ń jíròrò lórí tábìlì. Ọjọ́ ìgbéyàwó Ṣèyí Tinubu rèé, Ọọ̀ni ló dúró yìí. Wo bá Ọọ̀ni gan ló súnmọ́ ọkọ àtìyàwó, Tinubu gan jìnnà sí, torí pé Ọọ̀ni ni father of the day. So àtẹ̀jáde wá jáde, àtẹ̀jáde tó jáde rèé o: Ṣèyí Tinubu, a son and protege of Ọọ̀nìrìṣà from the throne, from the house of Oduduwa, we are delighted to congratulate Ṣèyí Tinubu on his imminent installation as the Ọ̀kanlọ́mọ of Ọ̀yọ́ by the Aláàfin of Ọ̀yọ́. Ṣe rí pé lè fẹ́ ọ̀ráàyè ràkàtíà, wọ́n tún dì mẹ́fìt láti kí Ṣèyí Tinubu, wọ́n tún congratulate ẹ̀. Ọ̀yọ́ will never do that. Ọ̀yọ́ can never do that, torí wípé omi ọ̀tẹ̀ wọ́n gbé kaná, àwọn náà ni ó dẹ̀ dàjò. Ọmọ tó ní bàbá òun ọ̀la, ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́ yẹ́ ẹnu ẹlẹ́ kò sí yẹn. Ẹ̀yin Ọ̀yọ́, installation as the Ọ̀kanlọ́mọ of Ọ̀yọ́ by the Aláàfin of Ọ̀yọ́. Ọ̀kanlọ́mọ of Ọ̀yọ́, kì í ṣe of Yorùbá land. This recognition is a testament to his philanthropy. Kábíyèsí Ọ̀nìrìṣà was the father of the day at Seyi Tinubu's wedding in 2016, and we are proud of the man he is becoming. However, for the House of Oduduwa, a traditional title is earned through sustained service, not granted in haste. Ńlẹ́ tọ́jẹ́ kánjú nǹkanjú, ọjọ́ wo wọ́n ti ń sọ bèbí lẹ́yìn tí Ọ̀kan lọ́mọ of Oòduà jáde yìí náà ni kó tó di pa wá ṣèwúyè.
Náà ni bàbá náà ti sáré package tọ̀dọ̀ wọn náà. Tá a wá la lè fún lóyè yìí o? Tá a la lè fún lóyè tí ó sanwó, tí ó sanwó gidi, tá a ráàyè cash out lára ẹ̀? Palace gbọ́dọ̀ di kíkọ́. Wọ́n wá wò ó pé Ṣèyí Tinubu ló lè rẹrù díẹ̀. Wọ́n sáré níbi tó ti fún Borno ní ₦500 million. Wọ́n á ní nǹkan kan jáde ń bẹ̀ wọn. At least ní tí ó jáde ń bẹ̀ wọn kò gbọ́dọ̀ less than ₦200 million tàbí jù bẹ́ẹ̀ lọ. It's okay. However, for the House of Oduduwa, a traditional title is earned through sustained service, not granted in haste. Though Seyi Tinubu has begun contributing to human development and national progress on a modest scale, it is expected that he will continue to use his position to positively impact lives, just like his mentor, Kabiyesi Onirisha. In due time, after several years of consistent and measurable service, his deeds will be reviewed and he may then be considered for the bigger traditional Oodua title. For now, we say congratulations to him for this recognition. Bó bá di lọ́jọ́ iwájú o, bó bá tẹ̀síwájú bí ṣe ń lọ yìí o, because ó look promising, ẹlẹ́yinjú àánú ni, olùrànlọ́wọ́ aláìní ni, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, because tán bá lè yàn ń ya pépà, Ṣèyí Tinubu máa ń ya pépà. Rárá o, ń máa ń ya pépà. Àwọn tí ń bẹ́kún dọ̀dọ̀ rẹ̀ ò bẹ́kún jáde padà. Oyè tó bá jẹ láti Ilé Ifẹ̀, which is the source of human race, the source of the Yoruba people, the source of àwọn ọmọ káàárọ̀ òjíire, oyè tó bá jáde mẹ́rin lóye tó lọ́rìn, tó wúwo dáadáa. Gbogbo èyí téèyàn bá jẹ lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ lọ́mọ. Ìbàdàn ò ní joyè kan sọ pé kọ́fà Ọ̀yọ́. Ìbàdàn kì í kọjá àyè. Ẹ̀gbá ò ní joyè kan sọ pé dé Ọ̀yọ́ débi tí wọ́n sọ pé kọ́fà lẹ̀ Yorùbá. Ìjẹ̀bú ò joyè kan sọ pé kọ́fà lẹ̀ Yorùbá. Bálàfin bá fẹ́ fìyàn joyè tọ́mọ̀ wípé yóò kọ́fà gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀ọ̀ni gbọ́dọ̀ mọ̀ sí, Olúbàdàn gbọ́dọ̀ mọ̀ sí, Àtáọ̀jà gbọ́dọ̀ mọ̀ sí, Àwùjalẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí, Alákẹ́ Ẹ̀gbá gbọ́dọ̀ mọ̀ sí, Ọlọ́wọ̀ gbọ́dọ̀ mọ̀ sí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ mọ̀ sí, Ọwá Ọbọ̀kún gbọ́dọ̀ mọ̀ sí, Déjì of Àkúrẹ́ gbọ́dọ̀ mọ̀ sí, Òṣèmọ̀wé Oǹdó gbọ́dọ̀ mọ̀ sí, Ẹ̀wí Adó Èkìtì gbọ́dọ̀ mọ̀ sí. Ta nínú wọn lọ fọwọ́ sí? Signature wọn dà ń bẹ̀ tẹ́nì kó fi sọ pé òun fi yàn kan joyè of Yorùbá land, of Yorùbá land of. Àwọn akínmọ̀ rìn mọ́ Ọ̀yọ́ mọ́ nǹkan nǹkan mọ́ lọ rà á Ọ̀yọ́ Yorùbá land inú. So now, ẹnìkan wá fi àtẹ̀jáde kan ránṣẹ́ lórí ìtàkùn ayélujára. Oríṣiríṣi la kúkú rí mbẹ́, oríṣiríṣi ọ̀bẹ ń jọ kú erin àlùmọ́jèrè ètè lọ́jọ́ kasàrà. Eléyìí ní Aláàfin has no good advisers. Èmi náà ti sọ bẹ́ẹ̀, Aláàfin ò lónímọ̀ràn gidi. Ifá ń gbọ́. Aláàfin is now believing, behaving like a jealous, envious, cheap ọba who is just after fame and power. Wisdom is needed. Aláàfin is a powerful title, but the title is useless without connecting to Ile-Ife, where Ọ̀rànmíyàn came from. Reality ni o. Ọ̀ọ́ni install Ọ̀kanlọ́mọ of Yorùbá land already. Aláàfin should have used another title, not Ọ̀kanlọ́mọ. Èmi náà sọ bẹ́ẹ̀ náà. Ọ̀rọ̀ òpònú ni máa ń yàtọ̀, ọlọ́gbọ́n bákan ni. Irú làwọn ọ̀jọ̀gbọ́n máa ń panú pọ̀ sọ́nà kan ni. Táwọn òmùgọ̀ ní fọ́nká bíi iná wẹ́dà. What is Ọ̀kanlọ́mọ of Yorùbá land? It is not making sense anymore, trust me. Aláàfin Ọ̀wọ́adé needs to stop the rivalry. It makes him look cheap, jealous and envious of Ọọ̀ni, who is Olórí Aládé. This is not how to show strength. This is weakness. Ọlọ́ngbọ́, inferiority complex ni. Dẹ̀ mọ́ lágbára because ẹni tí ń pè rẹ̀ lálágbára lẹni tí ń ṣe nǹkan ọ̀lẹ. Ọ̀ọ́ni ò pè rẹ̀ lálágbára, everybody mọ̀ pálágbára ni, because nǹkan alágbára, nǹkan ńláńlá lọ̀ ní í ṣe.
Kò dìgbà téèyàn bá fẹnu ẹ̀ sọ pálágbára ni mí o ká tó mọ̀ pálágbára ni. Àwa la mọ̀ pálágbára ni, àwa la mọ̀ pọ́lẹ̀ lẹ́nìkan. Láti day one ni mo sọ pé inferiority complex ń dààmú márùn yìí. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní alámọ̀ràn gidi. So this is not how to show strength. This is weakness. This is not prestige, but politics and game, which is petty and looking ridiculous to ọmọlúàbí like us who have respect for our people in Oyo land. A ní respect fún wọn mọ́. Ńgbà tá a ti mọ̀ wípé wọ́n ìsara wa, a ní respect fún wọn mọ́. Reality ni. Mi àkàndọ̀rọ̀ Awíkonko sọ pé bọ̀gú làwọn tó kù ń bẹ̀. Màá dẹ̀ tún proof ẹ̀ fún yín lóríṣiríṣi ọ̀nà. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eegun alárí. Ààrẹ all but appointed by Aláàfin. Ọọ̀ni would not appoint Ààrẹ Ọ̀nà Kakanfò of Oòduà land. Ọọ̀ni ò cheap. And point of correction fẹ́ni tó kọ kínní, Ààrẹ Ọ̀nà Kakanfò is for Ọ̀yọ́ nìkan as far as I'm concerned. Tó bá jẹ́ Yorùbá land, for Ọ̀yọ́ nìkan náà ni. Ọlọ́run gbọ́, gbogbo oyè tó bá ti wá látọ̀yọ́, fọ́yọ́ nìkan ni. A recognize ẹ̀ mọ́ lọ́kàn wa, kò nítumọ̀ mọ́ lọ́kàn wa, kò dẹ̀ káríjá mọ́ lọ́kàn wa. Ẹ jẹ́ káwọn Ọ̀yọ́ máa attack Ifẹ̀ bọ́n ṣe attack Ifẹ̀, ẹ jẹ́ káwọn máa attack Ọ̀ọ̀ni bọ́n ṣe attack Ọ̀ọ̀ni lọ. Káwá wẹ́n tí ó dẹni yẹ̀yẹ́ jù. Gbogbo ìtàn bá ti jẹ lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ nìkan lọ́mọ. A recognize ẹ̀ beyond Ọ̀yọ́ mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land of Ọ̀yọ́. Anything of Yorùbá land is of Ọ̀yọ́. Agbógungbòrò is for us all, but must come from Ìjẹ̀ṣà land. Kò sẹ́ni tí ó tún jẹ́ Agbógungbòrò kankan bẹ́ẹ̀, Ògèdèngbé Agbógungbòrò bí kankan mọ́. Ọọ̀ni would not appoint another one. Àràbà Àgbáyé is for us all, but appointed in Ile-Ife. Ọ̀yọ́ has no power to appoint it because we are not bastard. We have organization. We have Àràbà in all towns, but Àràbà Àgbáyé comes from Ile-Ife. There may be Olúwo Ńlá who are bigger than Àràbà Ife, but they do not use the title Àràbà Ife. Akọgun, Mbalógun, Máyégún, Àgbákin, Olórí Ogun, Aṣígun, Asípa, many more. These are war titles which can be given in all our lands. Doing competition makes no sense at all. There is no need to appoint Ọ̀kanlọ́mọ Yorùbá land. It visibly showed that Aláàfin is clueless when it comes to history and giving chieftaincy title. It shows that he wants to compare with Ooni, who has been on the throne for more than 10 years before him. And as the Olórí Aládé too, Aláàfin should be more responsible. Okùn ọrùn kò yí adìẹ. We need unity, not petty rivalry, division and envy. I am seeing the difference between ọmọ ọkọ Ọ̀yọ́, ọmọ ọkọ Ọ̀yọ́ and the ọmọ àtọ̀húnrìnwá Ọ̀yọ́. This is becoming a joke now. Ifá ní àràbà ní bàbá eriwo. Unity is needed, not division. Ire o. So lábẹ́bẹ̀ náà lóríṣiríṣi àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Àwọn kan ní ó yẹ Aláàfin lójú tí ipò Aláàfin lójú tọ̀ọ̀ni lọ. Àwa ń béèrè ìbéèrè lọ wọn pé kí wọ́n bá wa dáhùn àwọn nǹkan yìí. Àwọn wo là ń pè ní Yorùbá gan? Ìpínlẹ̀ márùn-ún, ìpínlẹ̀ mélòó ni Yorùbá ní? Ibo ni wọ́n ti wá? Níbo ni gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ ń ti wá? Ó ti dìlú mélòó tí wọ́n sọ wípé Ọ̀yọ́ ni orírun àwọn? Ṣé Aláàfin ni paramount ruler ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Bí ó bá rí bẹ́ẹ̀, kí ló dé tí Òjó ń ní? Ṣé èèyàn lè jẹ́ paramount ruler lọ ní gbogbo ilẹ̀ Yorùbá kó má jẹ́ paramount ruler nípínlẹ̀ tiẹ̀? Paramount ruler lọ́yọ̀ọ́ State, wọ́n rotate ẹni. So why is Aláàfin envious of Ọọ̀ni that never knew he exists? Ẹ jẹ́ n yá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yìí, tí n bá padà dé kí n wá tẹ̀síwájú. Kí ló dé tálàfin jowú Ọọ̀ni?
Ọọ̀ni ò sì wo ibì kankan tiẹ̀. Àdàbà ọ̀nà ní à ń kùngbẹ́, iná ń jó ẹ̀yọ̀ kó ń lọ. Ìṣẹ́jú 2. God bless you. Pápápá, orí ìtàkùn ayélujára ti kún bìbà lórí ọ̀rọ̀ kan lọ́mọ controversy, kéèyàn ó joyè, kéèyàn ó ṣèwúyè ní 5th of April, kẹnu ó sì mọ́ sìn lẹ́nu, kẹnu ó sì mọ́ sìn lára fọ́ọ̀kéèmù láti gbà náà títí di December. Ṣé lè yún ọ̀ lágbára lọ́dọ̀ yín? Nínú ètò tí mo ṣe, àwọn èèyàn kan fi comment síbẹ̀, ó pọ̀ rẹpẹtẹ. Ẹni ní, "Wow, this is good, but Aláàfin should not stop there. He should continue by installing President Bola Ahmed Tinubu as the Ọ̀kanibaba of Yoruba land. Next, he should install President Traore as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Africa. After that, he should now start building Owoade University, one in Kwara and another campus in Oyo Atiba, Owoade Mall in Akure, Osogbo, Lagos, Oyo Town, and replicate it in all the states across Yoruba land. He will then establish Owoade Resorts in Lagos and Oyo Atiba. By doing that, he would have established his superiority. I see this as the height of inferiority and copycatism. By the way, who are the advisers of our Aláàfin?" Mi ní dárúkọ ń tọ̀hún. Ẹni wá ní, "This Aláàfin Ọ̀wọ́adé is a great disgrace to the throne of Aláàfin. The jealousy, envy and personal hatred towards Ọọ̀ni Ògúnwùsì and Ile-Ife is obvious. I don't know what is really going to gain from all this behavior and attitude. Does he need to copy Onirisha? Worse for worse? Hasn't he got his own personal plans before he ascended to the throne of Ọ̀yọ́?" Èmi náà béèrè bẹ́ẹ̀ lánàá o. Aláàfin Ọ̀wọ́adé will be losing respect and recognition every day. I say that. And that is reality 100%. Kí Ọ̀yọ́ àti Aláàfin tó realize ní tí wọ́n ń ṣe yìí, yóò ti pẹ́ jù, yóò ti bọ́ sórí. Àpèrè yẹn ò ní nítumọ̀ mọ́ nílẹ̀ káàró òjìrè, kò ní níyì mọ́. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ forúkọ mi sẹ́yìn ẹ̀. Ọlọ́run. We losing respect and recognition every day. He is behaving like schoolboy with these rivalry games. Aláàfin Ọ̀wọ́adé and Ọ̀yọ́ is now ṣe bí Ọ̀nìrìṣà and Ilé-Ifẹ̀. Kò sí ajíṣe bí Ọ̀yọ́ kankan bí kankan mọ́. This Aláàfin Ọ̀wọ́adé doesn't want to be on the irọ́ o, mi ìfẹ́ eléyìí o. He want to be on the throne. He want to be on the throne. We Ọmọlúàbí and ọmọ kóòtù òjìrè should continue to ignore Aláàfin Abímbọ́lá Ọ̀wọ́adé and Ọ̀yọ́ people because of their ọ̀tẹ̀ and ìlara. Mo fọwọ́ sí eléyìí o. Because every ọmọ ọba ló ní right láti bọ́ sórí àpèrè ọba. Ọba tó jẹ tìlú tò á olórúkọ, ntọ́jẹ tìlú dàrú olórúkọ. Ó kọ èèyàn méjì ni ò ṣeé gbàgbé láéláé. Ẹ̀ ń tẹ̀lúdó, ẹ̀ ń túlù.